Justice for Mohbad. No justice, no peace, my people. Karimo don come out o with another one. Make una no forget say she don talk am say she dey act film, so on daily basis na to dey expect different, different, different updates and different shocking one for that matter. Yawa e don finally gas. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble Gary Kiss and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ó lọ ṣe tátátá fún, ó lọ ṣe tátátá fún nulẹ̀. Orí TikTok ló máa jókòó sí tó máa máa ṣorí burúkú. Ṣé o ti gbọ́ tọmọkùnrin yẹn ti sọ pé ẹ́? Ṣé o rí tọmọkùnrin yẹn ti sọ pé nǹkan tó ń ṣe bákan lòun ṣe ń feel? Ṣé o gbọ́ tó ti sọ bẹ́ẹ̀? Abẹ́fẹ́, tó o bá sọ nǹkan tọkọ tèmi sọ fún ẹ, ògùn ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣàbòsí nìyẹn. Olọ́kọ tèmi, hey, hey, Abike, yeah, lie down, lay down now and sleep. No, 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 you cannot jump on my bed. I will send you to your room o. Oh yeah, lie down. One. Not funny. Yeah, you lie down here. Here. And I'm serious. Lay down. Yeah.
Mommy, not funny.
That is not funny. It's good to take a nap. It's good to take a nap in the afternoon. Hmm? Àìrọ̀ mi fi wọ́n lẹ̀ o. They need to, yeah, they need to take a nap. Ṣé ìmọ̀ kan ó yẹ kọ́ àwọn ọmọ máa sùn dáadáa ni? They need to take a nap. They will sleep at night. Tó bá sọ̀rọ̀ bíi 1 hour, bó jẹ́ 30 minutes gan. Yeah, it's good to take a nap. Yeah. Ó yẹ wà yẹn tó bá ṣeré pa títí ọmọ àgbàgbé sùn. So, ẹ wọ̀ ké. Ẹ wọ̀ ké yà tó bá wà níbi téèyàn bá gbé wọn lọ daycare, ẹ mọ̀ kan máa ń jẹ́ kó sùn. I know it's not funny. It's not funny what you're doing right now.
Mommy, say please.
Hmm?
Mommy, always say please.
Always say please.
Yeah.
Yeah. Why should I say please right now?
You have to say please.
Please for what?
Have it, Mommy.
Can you have what? Oh yeah, when you say, "Can I have it, Mommy?"
Yeah.
And you have to always say please.
Yeah.
And you have to always ask Mommy, "Can I have it?"
Yeah.
Before you take something, right? Yeah, go to bed. Ta ló ń pè mí báyìí?
Open the door.
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ hold on. Ẹ jẹ́ n sáré gbé call yẹn. Ẹ má bínú jàre. DJ White K, DJ White K ni o, kò ń ṣe DJ YK, DJ White K múlẹ̀.
Baby, stop jumping on the bed. Yes, I am. Yeah.
So the time is 4:43 to 5 láwà. Wọ́n sì lè sorun 1 hour sí 30 minutes. Wọ́n máa sùn lálẹ́ náà. Ó máa ń da kọ́ ọmọ sùn dáadáa. As I was saying, Tèmi, wọ́n máa sọ̀rọ̀ DJ White K náà bí báyìí o. Wọ́n máa sọ̀rọ̀ DJ White K. Tèmi, last year December, ṣe rí ọ̀rọ̀ tábẹ̀fẹ́ sọ yìí? Àbẹ̀fẹ́ ò parọ́. Ẹ mọ̀dí tábẹ̀fẹ́ ò fi parọ́. Yeah, we are 1 hour ahead of you guys, Texas people. Ẹ mọ̀ dí tí Àbẹ̀fẹ́ ò fi parọ́. Olórí burúkú obìnrin Fúnmiláyọ̀ yìí.
Olójúbó ojú ọ̀pọ̀lọ́, olójúbó ojú mọ́tò bíntù. Ṣé ẹ mọ mọ́tò tó ń pè ní bíntù? Ẹ ó yá. Ṣé ẹ mọ mọ́tò ọ̀pọ̀lọ́ olójúbó mi kó fi ṣe the Christmas? Òun àti kí ló ń pè? Ah, Àbíkẹ́ Òjùjú wà lamẹ́ríkà. Òjùjú Amẹ́ríkà ló lórí production. Ojú olórí gan lásán, ó jojú òjùjú. Òjùjú olórí production lójújú tó wà lamẹ́ríkà. Ṣẹ́gẹ̀t wọ́n dá owó yẹn fún, yeah, thank you, thank you. Wọ́n dá owó yẹn fún Tẹ́mì ní last year December, tí mo fi mọ̀ pé Àṣàkẹ́ ò pa Àbẹ̀fẹ́ ò parọ́ nìyẹn o. Wọ́n dá owó yẹn fún Tẹ́mì ní last year December. Tẹ́mì ò kówó gbogbo owó yẹn jíṣẹ́, kò dẹ̀ ṣe accountability. Nígbà tó lórí burúkú olórí production òjùjú Amẹ́ríkà yìí fẹ́ sọ̀rọ̀, ó sọ fún mi, ó ní Tẹ́mì táwọn dá owó fún ní owó Christmas, owó Christmas lọ́pọ̀ owó yẹn. Ó láwọn dá owó Christmas fún òjùjú Amẹ́ríkà. Ó ní kò kó gbogbo owó yẹn fún Wùnmí. Kò ní dáa fún ẹ dẹ́sì, ògún ló máa pa ẹ́. Ó yẹ gbérí fèsì wá, ẹ ti ya wèrè. Ó ní kò kó gbogbo owó, ó ní kò kó fún Wùnmí, ó ní kò dẹ̀ ṣe accountability. Ẹjọ́ ṣó lórí burúkú ni gbogbo àwọn èèyàn yìí ni.
Mommy doesn't want bread.
No bread, no. You don't want anything. Yeah, go back. Go, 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 go.
Mom, can I have my bottle?
No, yeah, you can take your bottle inside. Ẹ ti jẹ, ẹ ti mu, ẹ ti snack, ẹ ti wà okay. You are only looking for things to distract and you need to go and take a nap. Ó ní kò kó gbogbo owó yẹn fún ọmọ yẹn. Ẹ rí i pé èèyàn ń kó owó yín jẹ. Ó ná owó yín. If this olórí burúkú olórí òjijì Amẹ́ríkà lè máa complain ní last year December, ó máa pọ́dún kan báyìí tó ti ń complain pé òun fa accountability. Olórí production tí bá parọ́ mú ẹ, kí ìṣẹ̀dá ẹ kó dáa fún mi. Fún mi láyọ̀, fún mi láyọ̀, tó o bá sọ fún mi lórí fóònù pé owó tẹ́ ẹ dá ní December, owó Christmas, tẹ́mi ò ṣe accountability fún yín, kí ìṣẹ̀dá ẹ dáa fún mi. Accountability yẹn ó ń dún olórí gan pọ̀, kò lè sọ síta. Òun àti Tẹ́mì gan wọ́n jà lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ṣẹ̀ bá wọn parí ẹ̀ ni. Àmọ́ Tẹ́mì ò mọ nǹkan tí olórí fi ń bóun jà, kò mọ̀ pé accountability ló ń ṣe olórí. Olórí ò dẹ̀ tó bẹ́ẹ̀ láti béèrè accountability lọ́wọ́ Tẹ́mì. Olórí, ó fẹ́ kú àbò fẹ́ less? Ṣó o fẹ́ kú ni àbò fẹ́ kí Tẹ́mì pa ẹ́ pó kó less? Kò tó béèrè accountability lọ́wọ́ Tẹ́mì. Àmọ́ olórí lè rojọ́ kú. Ẹjọ́ yìí náà ni ẹjọ́ orí burúkú báyìí lólórí máa rò. Ah, olórí ti tí wo tó lórí bá tó o bá ṣe olórí, olórí àfẹjọ́ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn kámẹ́rà, ní behind the camera. Olórí àrò tiẹ̀ pa. Òun rojọ́ Tẹ́mì olóòfà kàtà ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Àbẹ̀fẹ́. Ṣèbá fẹ̀fẹ́ bọ́ta, ó sọ tiẹ̀ síta. Àbẹ̀fẹ́ sọ tiẹ̀ síta. Ṣé ẹ rí olórí, láti last year December lọ̀rọ̀ yẹn ti ń dùn bọ̀, kò lè sọ síta. Ta ló bí ẹ? Vengeance, welcome. Ta ló bí ẹ? Ta ló bí ẹ kó o sọ síta pé wọ́n fa accountability lọ́wọ́ Tẹ́mì? Níwájú tani àti tani? Lọ́wọ́ Tẹ́mì Federal, Tẹ́mì níṣẹ́, Tẹ́mì ẹ, Tẹ́mì ọkọ ìyàwó tap tap, ọkọ Tẹ́mì tap tap, ìdílé Tẹ́mì tap tap. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
About some fucked up things that your wife has done or is doing. You shared those things with me via email. And I sealed it. I zipped it. Bẹ́ẹ̀ mi àtòṣà ṣe close tó, mi ò jẹ́ fi kíní yẹn hàn, mi ì jẹ́ show ẹ̀ fún. Mi ò jẹ́ ṣí fún bá ṣe close tó, òun ló wà lórí call yìí. Mi ì jẹ́ fi hàn pé sẹ́. This is to the Husband shared stuff with me out of trust. Ìyàwó ẹ̀ gan ò mọ̀ pé ọkọ ẹ̀ sọ̀rọ̀ débẹ̀ fún mi.
Ìyá.
Mo dẹ̀ sọ fún òṣà, mo ní tí mi bá wò nǹkan kan, máa wọ ọlá àbọ̀bọ̀ yẹn. Mo ní kò sí nǹkan tọ́mọ yìí fẹ́ ṣe, mi ní sàn kankan. Mo ní because I know that if this girl triggers me and I react, it will go dirty, and I don't want anything. I don't want it to go there. Mo ti gbọ́, má worry. Wọ́n tó message mi yẹn, mo ti rí message yẹn, má worry. Mi ní go deeper.
Má go deep jọ.
And I told Osha, mo ní sẹ́.
Abẹ́fẹ́.
But you know, but bàbá mi, ẹni sùúrù, Ọ̀túnba, bàbá mi, one minute, sir.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́. Abẹ́fẹ́ kalẹ̀.
Wọ́n ní o gbẹ́nu sọ̀wọ́n, Ọ̀túnba.
Ẹjọ, ẹjọ, ẹjọ.
Their number on my phone. Do you know why? For respect.
Ọ̀túnba Elégbò, wọ́n ní o gbẹ́nu ẹ sọ̀hún. Olórí burúkú, ọkùnrin mélòó lórí láàrin yín? Yeah, these are the people talking about people's marriage. These are the people saying dirty things about people's marriage. You can imagine. Tẹ́mì Àbẹ̀fẹ́ mú ẹbí àbúrò, ó dá Àbẹ̀fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́mì, Àbẹ̀fẹ́ finú tó ẹ, ó yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ Àbẹ̀fẹ́ lórí Wùnmí, lójú Wùnmí. Ṣe bí bó ṣe ṣe fẹ́mi náà nìyẹn, àbí bó ṣe ṣe fún mi kọ́ nìyẹn? Ẹ Àbẹ̀fẹ́, ó dé bólúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra ni o. Ó dé bá Kàrímọ́, Kàrímọ́ mú mọ́ra ni o. Abẹ́fẹ́, ó ti dé báyìí náà, ìwọ náà máa mú tiẹ̀ mọ́ra ni o. Last last, na everybody go chop Temi betrayer. Last last, na everybody go chop Temi betrayer. Last last, na everybody Temi go talk about o. Last last, Abẹ́fẹ́, Temi don talk about you be that yo. Make you mellow am o. Abẹ́fẹ́, mellow am o. Because Temi talk about me, I mellow am. Temi yab about me, I mellow am. Abẹ́fẹ́, your turn don come o. Make you mellow am. I sure say she don talk about Osha too o. If Osha too no, Osha go mellow am o. Na mellow mellow season we dey o. Na mellow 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 season all of us dey o. Na so so we go mellow am o. Anytime Temi talk about us, we go mellow am. If Temi talk about you, make you mellow am. If Temi talk about you, mellow am. All of us go mellow am o. Because na mellow mellow, mellow mellow, mellow mellow season we dey o. Na mellow mellow season we dey o. No big deal. Abẹ́fẹ́, no big deal. Fi ṣoṣùn kò fi para. Ó yá, Wosmobi, Abẹ́fẹ́, no big deal. Ó dẹ̀ ti gbọ́ nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ò tiẹ̀ mọ ibi tí àwọn orin yẹn ti ń wá. Ó dé bá mi ni nígbà yẹn náà ẹ tí tèmi ń ṣoríṣiríṣi ń pa mi ẹjọ́ sọ́nà ni. So tiẹ̀ náà dé nìyẹn. So ó máa ń dùnyàn bẹ́ẹ̀ yẹn, Àbẹ̀fẹ́. Ó máa ń dùnyàn tó bá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Ó máa ń dùnyàn téèyàn bá finú tọ́yàn, tẹ́ni tó finú tọ́ tó dà ẹ́. Àbẹ̀fẹ́, ṣé wọn náà? Ayọ̀lá Joseph, good evening, thank you. Ṣé wọn náà ti mọ bó ṣe ń rí lára? Ìwọ náà ti feel vibe yẹn, ó ti feel it yẹn. Ok, ẹ jẹ́ ká tún gbọ́ mi. One, two, three, four. Ó pọ̀ ńlẹ̀ gan.
For respect and for their privacy. Me and these people are no longer vibing. If I leave your number on my phone, everything you post on your status, I will see. And I don't have to see that.
Mo ti gbé
And I went on WhatsApp and I deleted their contact. Telling Omowunmi to block me.
Ti sọlẹ̀. Ẹ jọ̀ọ́.
Ọdún mélòó náà lọ gbà?
Mo fẹ́ sọ̀rọ̀ lórí bíbá.
Mo kàn máa ń respect me and telling Omowunmi to block me. Kí ló dé?
Everybody máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Only for me kí wọ́n máa gbọ́ pé ọkọ Tẹ́mi was talking to Omowunmi and telling Omowunmi to block me.
Mo fẹ́ tún bẹ̀ yẹn gbọ́ dáadáa.
Kí ló dé? Ṣé torí mo was talking to Omowunmi and telling Omowunmi to block me?
Wùnmí ṣekúṣẹyẹ, dalérú dalérú, ọmọ kékeré. Gbogbo ẹjọ́ wèrè tó rò fún yọkú ẹ, òun ló sì ń dalé yọkú ẹ, ló ń dalé, ló ń da àárín yọkú ẹ àti bàbá ọkọ ẹ rúdè ni. Gbọ́tẹ̀kù wífẹ́ yẹ súkà mẹ́yẹ gbéborùn tata fó Ẹyẹlé ṣùbáírù, ẹyẹlé ṣùbánà, má fi lọ̀ mí ń dá sí i. Tọ́jú bọlé mọ bí ọbẹ̀ dùn. Jọ wù mí tọkọ tèmi bá tiẹ̀ wá ba àbẹ̀fẹ́ jẹ́ fún ẹ, tí tèmi bá àbẹ̀fẹ́ jẹ́ fún ẹ, àbẹ̀fẹ́ tó bá jẹ́ fún ẹ, ṣé wọ́n fi ṣẹ́rún ẹ pé kó lọ gbé fábẹ̀fẹ́? Ṣọ́ sọ fún ẹ pé kó lọ sọ fábẹ̀fẹ́ ẹ tójú bọlé ẹran núrù? Wùnmí, ṣọ́ sọ fún ẹ kó o lọ sọ fábẹ̀fẹ́? Ẹ̀yin tí Justice for Mohbad, ṣé ẹ ti rẹ́ni tó ń mọ̀nà ọkọ ẹ̀? Ṣé ẹ ti rí bó ṣe ń mọ̀nà ọkọ ẹ̀? Èmi ti sọ fún yín, mo ní Wùnmí máa ṣe tiyín fún yín. Mo lábẹ́rẹ́ tó fi ń gún mi yẹn tí mo fi ń bọ́ta sọ̀rọ̀. Abẹ́fẹ́ ńgbà tó fa abẹ́rẹ́ gún wọn náà, ṣó ò bọ́ta? I can feel your pain, Abẹ́fẹ́. I feel your pain. Only God knows what they have done to you. Hmm? I feel your pain. Your pain is feeling me. I feel your pain. Your pain is feeling me. I know how you feel. Your feeling is knowing how I feel it too. Hmm? Wùnmí máa fi abẹ́rẹ́ gún yín lábẹ́lẹ̀, aṣojú fúrú. Wùnmí máa ṣèké yín lábẹ́lẹ̀, aṣojú fúrú. Abẹ́fẹ́ Tẹ́mì, ó sì ń forí ara yín gbára yín ni. Ṣé ẹ mọ̀ bóyá ó ti record ara yín gan? Mo sure pé ẹ̀ẹ̀kan sọ síta ni pé ó ti ń gbé record èèyàn kan wá fẹ́yàn kan. Hmm? Ẹ Wùnmí, ìwọ ni courier service àárín wọn. Gbogbo wọn lọ́níṣẹ́ tó ń ṣe o. Ṣọ́bí mi ní dáwódáwó. Ṣọ́bí mi yẹn ó lè da lion kú síjọba lọ́rùn, ó lè tẹ lion pa sí TikTok lọ́rùn. CEO TikTok gan, ó dá ṣọ́bí mi mọ́ níbi tó tẹ TikTok, tó tẹ lion dé. Ibi tí ṣọ́bí mi tẹ lion dé, àwọn ṣinkó tó ní TikTok wọ́n recognize ṣọ́bí mi. Apartment tí yẹn wà nìyẹn. Errand boy làbàtì àti bọ́líbì. Ṣé ẹ rí àbàtì àti bọ́líbì? Ṣé ẹ rí ibi tí wọ́n ṣorí burúkú dé tán? Àbàtì, bọ́líbì àtàdéláìdé, níbi tí wọ́n ṣe orí burúkú dé ní department wọn, àwọn TikTok wọ́n fún wọn recognition of errand boys and girls. Ta ni ò mọ àbàtà àti bọ́líbí àtàdéláìdé àti kò ní bàjẹ́? Ta ni ò mọ gbogbo wọn níbi iṣẹ́ errand boys and girls tó ń ṣe kiri? Ẹ̀yin wo lẹ mọ̀ wọ́n? Ṣé ẹ wá rí newscaster àárín wọn? Olórí burúkú dáwà, olórí burúkú dáwà kíláàsì newscaster nìyẹn. Ìròyìn nìyẹn máa ń kà, ìròyìn tó ń dé sójú etí gbọ̀yìn. Ṣé DJ White K? Màá sọ ṣẹ́ DJ White K fún yín. Ṣé ẹ rí iṣẹ́ DJ White K? Àjàsà lọ gba DJ White K fún. Àjàsà àti amúgbálẹ́gbẹ̀ẹ́ police station lọ gba DJ White K fún. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ń jọmọ́ bí ọlọ́pàá, tó ti ń jọmọ́ police station, police case, iṣẹ́ tó gba DJ White K fún nìyẹn.
Mommy, Mommy, you make the best wee wee mommy.
I make the best what?
You make the wee wee mommy.
Oh, thank you.
That is the best mommy ever.
Thank you.
Proud of you.
I'm proud of you too.
Mommy, mommy, you're coming to my party.
Mom, look, I can.
Your party?
Yeah.
What party?
You're coming to my birthday.
Your birthday party?
Mom, I know what's better I know what's better than that.
Yeah, your birthday is coming soon.
It's chocolate cheese. Chocolate cheese is even better.
Better?
I like chocolate cheese.
So you want us to go to Chuck E. Cheese for Abike's birthday?
Yeah.
Okay, no problem then.
But what about my birthday too?
Of course. Is that what you want?
Yeah.
Okay. Okay, can I talk to my friends, please?
Party.
Yeah, go. You don't want a nap? I go. Take the remote and go. So,
The same
Party.
that I heard you
No, it's not your party yet, though.
Why?
It's not your party yet.
Is everyone not The party?
Yeah, there's gonna be a lot of people. We're going to invite people to the party, okay?
Yay! No! Yes!
Mommy, can we bring them to my chocolate cheese party?
Yes, we're gonna invite them to your chocolate cheese party. So, ah, kí là ń sọ náà ń bọ̀.
Chocolate cheese party. My chocolate cheese party is better than
Kí ni mo sọ gbẹ̀yìn?
You are the best one.
Mama, because you said I'm the best.
Yeah, you are the best brother, and she's the best sister too. So, ṣé okay, ẹni iṣẹ́ wo ni DJ White K ṣe? Iṣẹ́ DJ White K ni kán máa mú lẹ̀. Wọ́n bá ti sọ nǹkan kan, DJ White K ló máa wá tán máa wá ṣe damage control. Tó bá ti sọ nǹkan kan ní side DJ White K tún ń ṣiṣẹ́ security náà. DJ White K ń ṣiṣẹ́ security. DJ White K ló bá wọn secure ya Mohbad. Eh? DJ White K ní security tó gbà fún ya Mohbad àtàdúrà àti Darosha. Iṣẹ́ security ní DJ White K. The security department of the Anti-Justice for Mohbad platform, DJ White K ní security department àti bodyguard, gbogbo ẹ̀, corona bodyguard, gbogbo ẹ̀ ní DJ White K ń ṣe. Ọ̀tẹlẹ̀múyẹ́ tó bad, ah, ó fún màmá close mark ni. Interviewer tó lọ gan-an, interviewer yẹn ó bad ló ṣe rí màmá mú mọ́lẹ̀. Ṣé ẹ wá rí Wùnmí? Newscaster ni Wùnmí jẹ́ láàrin wọn lẹ́yìn CEO tó jẹ́ CEO of Anti-Justice Forum, ó tún wá joyè newscaster. Ẹ Wùnmí tún wá joyè newscaster. Wùnmí ò gbọ́ teku. What is it?
Mommy, older mommy.
What?
Mommy, older mommy with Willie.
Okay.
And you make the best mommy.
Oh my goodness, you make the best daughter.
Yeah!
I love you guys. Àbíkẹ́, jẹ́ kí n.
Mommy, you make the best friend I ever see.
I am the best friend you ever see.
Yeah.
Oh, yeah, let me give you a hug. You know you are my best friend.
Yeah.
I'm your best friend, and you are my best friend, and Jordan is my best friend.
Yeah.
You guys are my best buddy.
Wait. Mommy, mommy.
Àbíkẹ́ dé báyìí.
Mommy, you made the best little mommy.
Oh, you make the best daughter.
Yeah.
Abike, can I ask for something, please?
It's a picture.
Is what?
It's a picture.
What's that?
It's a bondage toy.
Oh, okay. Can I talk to my friends, please?
Yeah. And Mommy, you made the best little mom I ever seen.
Thank you. I made the best living mom you ever see.
Yeah.
Oh, I'm so proud. I'm so proud of you. Okay? I'm so proud.
Mommy, I have to be nice.
Yeah, you have to be nice. You have to be nice to people. You have to be nice to your friends.
I haven't seen the best chocolate cheese before.
Okay.
The best chocolate cheese.
Best chocolate cheese. Chocolate cheese. Africa plan birthday chocolate cheese.
Mommy, you make the best little mommy.
Thank you so much, Abike. I'm so proud of you guys.
Mommy, you are my best body friend.
Oh, and you are my best body friend. You're my best body friend. Thank you.
Mommy made the best one ever. Party.
You're the best mommy. You get $100.
I get $100?
Yeah.
Oh, thank you. Guys.
Mommy, take money.
Oh, thank you.
It's good to be nice to your parents.
Yeah, it's good to be nice to your parents and your friends and the people around you.
Mommy, take my Yeah.
It's good to be nice.
Yeah.
Yeah, bye. I'll see you later.
Mommy. Mommy, bye-bye, Mommy.
Bye.
Bẹ́ẹ̀ mi àbí o, bẹ́ẹ̀ mi ṣe máa ń kọ́ àwọn ọmọ mi nìyẹn o. Máa ń tẹ̀ mọ́ wọn létí ni. It's good to be nice to your parents. It's good to be nice to the people around you. But before you can say that, you have to be an example. You can't tell them to do that and not act that way. Eh? So a day will come, they will ask me, where's their grandma? Hmm? And I will explain every damn thing tí mo ti go through. I will explain it to those kids. I don't know if they want to associate with such grandma. That is their own to decide. I don't know. But we get there one someday. Okay, let's continue. Always tell your kids to be nice. Always. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ fún wọn. If you do that, then we will raise good kids. We will have good husband in the house, and we will have good wives in the house. So ẹ bá ń ṣe nǹkan lọ, bóyá ń ṣe ń lo toy wọn àbí wọ́n busy, ẹ kàn bí wọ́n nípa, "What did I tell you to do to people?" Always be nice to people. So ó máa wà lọ́kàn wọn, wọ́n máa máa rántí. Torí mo máa ń bi wọ́n, ẹ rí i pé wọ́n máa lọ, wọ́n máa gbọ́. Gbogbo àwọn "You are the best mommy, you are the kinní yẹn," òun rèé, Bíbélì mi rèé, Bible mi rèé. Mi ì ever sọ fún wọn bẹ́ẹ̀ kan sọ́rí.
Mommy, there was a huge robot, big robot that was swampy.
Guys, guys, now you need to stop. Okay?
Mommy, the robot Was stompy.
I'm busy. Okay, Abike, you need to stop. Okay?
But Mom, Abigail was scared of the video.
So can you watch something that is not scary then? Let me have that remote. Let me have the remote. What are you watching right now?
A robot.
If she doesn't want to watch robots, you love robots. Abike don't like robots.
Okay.
So let her watch something. She doesn't like robots. Ìwọ ló like robots. So that's that. Ẹ jẹ́ ká continue. Ẹ̀hẹ́n. Wunmi, ìwọ ló wà ní, ìwọ ni Minister for Information. Minister for Information of the Anti-Justice Forum. Minister for Information of the Anti-Justice Platform. Tí Tẹ́mi bá rojọ́ fún ẹ, wàá gbé lọ fábẹ́fẹ́, wàá gbé lọ fún òòṣà, wàá gbé lọ fáwọn Cindy, all of them. Ṣé o mọ̀ pé gbogbo àwọn tọ́nà rojọ́ fún nìyẹn? Orí ẹ, wọ́n bá bára wọn jà tán, tó bá yá, orí ẹ lọ́sì máa fi fagbọn.
Mommy, the robot was stomping.
Is Jordan still watching robots? Are you still watching robots? Now, like right away. Orí ẹ lọ́sì máa padà fi fágbọn. Torí àwọn eléyìí, wọ́n ti wà nínú fracas tipẹ́. Wọ́n ti wà nínú bó ṣe máa ń ṣe, wọ́n mọra wọn. Wọ́n á bára wọn jà sí sí, wọ́n á tún parí ẹ̀. Bọ̀ ìwọ tó fẹ́ lọ kó sí wọn láàrin, orí ẹ̀ báyìí lọ́ máa fi fágbọn gbẹ̀yìn. Wàá ló béèrè tó bẹ̀ nígbà tó bá yẹ ẹ́ sọ́wọ́. It's just a matter of time.
Mo ti gbọ́, má worry. Mo tó message yẹn, mo ti rí message yẹn, má worry.
Ok, ìyẹn nìyẹn. Ẹ jẹ́ ká tún gbọ́ mi.
Everybody, every side channel of owó tó fẹ́ máa wọlé fọ́mọ yẹn, you want to monopolize it.
Ọ̀rọ̀ owó tún lè
How did King White become the one stealing money?
You hold on, hold on now.
King White ever gbowó s'account ẹ̀?
And the show yìí, this is not the show. The only reason that she did a smear campaign
Ọmọ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ó dà ìgbọ̀n
À, ẹ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ ẹ.
she wanted to be the only
Ẹ tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá o, mo rí Ọlọ́run ẹ, mo rí Ọlọ́run kó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá ẹ. Òòṣà, tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká gbọ́. Òòṣà, jọ̀wọ́ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká gbọ́ o. Ẹ òòṣà, dákun, tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká jó. Ò bá tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká gbọ́ o.
One here so that she will not be able to give account of the returns coming in to anybody. That's why they did that smear campaign on King White's name. Nǹkan tó ṣe smear
King White, máa pè yín ní King White lásìkò yìí. King White, There was a time tí Tẹ́mi parọ́ mọ́ yín, tó ní ẹ kówó jẹ. Ọ̀dọ̀ ẹ̀ náà ló ti sọ, kò ń ṣe láàrin èmi àti ẹ̀. Èmi àti Tẹ́mi á sọ̀rọ̀ ju bóyá ọ̀rọ̀ Tẹ́mi àti Tẹ́mi sọ bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta níjọ́ tí mo mọ Tẹ́mi, bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta la jọ sọ̀rọ̀ lórí fóònù láàrin ẹ̀. Yàtọ̀ sí yẹn, bóyá King White náà bí group call. Tẹ́mi, èmi àti ẹ̀ ò ní relationship. Òun parọ́ mọ́ mi níta gbangba pé ó máa ń bá mi sọ̀rọ̀, èmi àti ẹ̀ máa sọ. No, we don't. We don't talk like that. We don't talk like that. Tẹ́mi, ṣó o mọjọ́ King White mi ìgbẹ́yìn mọ́ra o, but tí n bá rò tọrọ màá sọ. King White, ṣé ẹ rántí pé Tẹ́mi ti sọ pé ẹ kówó jẹ rí? Ṣé ẹ rántí pé Tẹ́mi àtolórí burúkú, olórí àwọn olóṣó àti ṣọ́bímì tó dàbí ẹrù fọyín, tó dàbí olè, tó dàbí ìgbà tọ́hàn bá ra róbó pọ̀ papọ̀, Robocop, ṣọ́bímì tó dàbí Robocop táwọn cartoon táwọn ọmọdé máa ń wò, Locotech, ṣẹ́yìn náà rántí owó security? Okay. Tẹ́mi accuse King White pé King White kówó jẹ. Wọ́n pe King White lólè. King White dẹ̀ sọ pé àwọn ò kówó jẹ, pé owó ò tiẹ̀ jáde sáwọn lọ́wọ́ débi táwọn máa kó owó jẹ. Tẹ́mi, wògbà tó ti parọ́ mọ́ ọmọkùnrin yẹn, wògbà táṣìírí wa ń tú báyìí sí. Torí ẹ̀ tí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. Ṣó tán àbí ò tán? Ó tán bí ò tán ẹ́. Yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké rà tán bí ẹ́. Yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké wà tán bí ẹ́. Yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké wà tán bí. Yọkọlú yọkọlú, yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ súnké kò wá tán bí. Ṣáṣírí òtún báyìí tó ní King White kówó jẹ. King White, ṣé ẹ rí i? Wọ́n sì máa gbé yín síta báyìí. Wọn ò tí ì gbé yín síta o, King White. Wàláì, wọn ò tí ì gbé yín síta lórí platform Tẹ́mi. Wọ́n á yọ atare 9 torọ́kùnrin ní wọ́n máa yọ atare 9 lára yín báyìí kó tó gbé yín lẹ̀. Wọ́n á yọgi báyìí, wọ́n á fún yín dáadáa kó tó gbé yín lẹ̀. King White, àwọn Tẹ́mi máa ṣe síá fún yín, wọ́n á ṣe ṣóò rẹpẹtẹ fún yín kó tó gbé yín jùlẹ̀, torí mi mọ nǹkan tẹ̀ ń wá kiri. Ọ̀rọ̀ tèmi fún yín nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run kó yín yọ. Ọlọ́run ti clear orúkọ yín pé ẹ kówó ná. Ọlọ́run ti bá yín clear lánàá. Ọlọ́run ti clear fún yín. Àmọ́ páwọn Tẹ́mi ò ní gbé yín síta yẹn. Olórí burúkú ọmọ ẹran tí ń wọ bí ẹ káàbọ̀. Ọ̀rọ̀ CEO yín ni mò ń sọ lọ́wọ́, ẹ máa wọlé bọ̀. Páwọn Tẹ́mi ò ní gbé yín síta, páwọn Tẹ́mi ò ní nà yín yẹn, àwọn Tẹ́mi á nà yín ní pàṣán ọ̀rọ̀, wọ́n á gbé yín síta. King White, àwọn Tẹ́mi máa yọ kòbókò tìyín, ọ̀rọ̀ tìyín nígbà tásìkò yẹn bá dé. Ẹ jẹ́ ká continue.
That's the reason I did not fight that guy today.
Orúkọ King White That's the only reason, because
Reason I did not fight that guy. Reason I did not fight that guy. Ṣé ẹ rí i pé wọ́n mọ̀ pé King White ò kówó jẹ? King White, èmi ò fọ́ fún yín o. But tí n bá rò tọrọ, mi ní ignore ẹ̀. Tí n bá dẹ̀ ń bínú sí yín, mò ń bínú sí yín from the place of love. Mò ń bínú sí yín torí bẹ́ẹ̀ ṣe dájọ́ ńgbà tèmi àti yín sọ̀rọ̀ gbẹ̀yìn, torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, torí ibi tẹ́ ẹ bá sí. Mò ń wò pé ṣé ti justice lẹ wà ṣá àbí anti justice nìyí ṣe get.
Òun ló fà á. Ṣé rí i pé wọ́n ti vindicate yín pé ẹ kówó jẹ? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Everything she said tó ń ṣe ẹ King White, ẹ mọ̀ ẹ tí mo bọ̀bọ̀ yìí, ẹ tí mo King White yẹn, àwọn sọ fún yín, ẹ máa ní mo ní òkè jẹ́ ká gbà pé King White ò dá, ó dá, ẹ jẹ́ ká ṣọ́ra fún un. However, let's not bring him, let's not fight him, let's not drag him. Mo ní pípa tapá ọmọ ọ̀gbẹ̀rẹ̀ àlè pa ọmọ awo bẹ́ẹ̀. Mo ní don't worry, okay.
Kí ló dé tẹ́ ẹ pa ọ̀gbẹ̀rì bákan tẹ́ ẹ lè pọ̀ ọmọ awo bẹ́ẹ̀? So tọ́mọ awo ò bá gbáwo nígbẹ̀wọ́ mọ́, ẹ fọwọ́ ba ọmọ awo lórí. Tá ọmọ awo bá lọ ń ṣèṣe ọ̀gbẹ̀rì, ẹ fọwọ́ pa ọmọ awo lórí, àbí ẹ wá jẹ́ kọ́mọ awo ba ilé dìjẹ́ fún yín? Ẹ ṣé ẹ fẹ́ kọ́mọ awo gbé èèwọ̀ wọ ilé dì ni? Lẹ́ẹ̀ ṣe fẹ́ ṣọmọ awo bẹ́ẹ̀ ṣe ṣọ̀gbẹ̀rì. Tọ́mọ awo bá trespass, ẹ fún ọmọ awo jẹ dáadáa so that ọmọ awo ò ní gbé wọ̀wọ́nú ilé dìwà fún yín. Abẹ́fẹ́ máa wí.
Ẹ ṣọ́ra sí, ẹ ṣọ́ra sọ̀rọ̀ mi, ìwọ náà ṣọ́ra sọ̀rọ̀ nǹkan fún King White. Kíní kankan, King White is bad. King White ló ń sọ̀rọ̀ fún Làgàtà, ló ń sọ̀rọ̀ fún kíní kan. Ah, ṣe ti gbọ́? All the smear campaign on King White was because she did.
They said Prime Boy sue Mama Mohbad. Bọ́rọ̀ màmá bá gba sue kan sue màmá. Ó ayé sue sue ra wà. Ayé sue sue òun ra wà. Kọ́rọ̀ màmá bá gba sue, ẹ sue màmá. DJ White K, DJ White K wà ń bẹ̀. Àálà dáhùn fún màmá. DJ White K kò ṣẹ̀ ń lọ station. Ó mọ ọlọ́pàá, ó máa dájọ́ lóríṣiríṣi. Kọ́rọ̀ ìyá Mohbad bá gba sue, ẹ ṣá ní sue náà. Kó bá gba sue ńlá, ẹ sue ẹ̀ ní ńlá. Kó bá gba sue kékeré, ẹ sue ẹ̀ ní kékeré. Kó bá jẹ́ high court lọ́hùn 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 lọ́rọ̀ ìyá Mohbad gbà, ẹ ṣá ìyá Mohbad ní sue. Irú sue ìbá tọ́ sí ìyá Mohbad, ẹ ṣá. N kò dá sí èèkàn mi, èèkàn mi, èèkàn mi, n kò dá sí pálapàla, n kò dá sí pálapàla. Ìwọ̀n ọ̀rọ̀ ìyá Mohbad bá gbà, ẹ̀ṣá ẹ̀ṣá. Ṣé wọn kò sue bàbá Mohbad ni? Ṣé bàbá Mohbad kò jẹ́ sue sue ni? Bàbá Mohbad jẹ́ sue sue. Ṣebí wọ́n ṣe sue ìyá Mohbad ni? Sue sue re bàbá Mohbad jẹ́. Sue sue re bàbá Mohbad jẹ́. So kán bá fẹ́ sue ìyá Mohbad, kán sue ìyá Mohbad. No, I'm okay. You want, where's your bottle?
Mom, can I have ice cream?
I just gave you ice cream.
Mama, can I have ice cream in the freezer?
No, it's too soon. You just had one. You had ice cream and you had popsicle. That's enough for today.
Mom, can I have cranberry?
Yeah, go and bring cranberry juice. Hmm? Àbí kí lẹ ní mo sọ? Kí n wá máa sáré kiri, àwọn ti sue màmá o. Ó dẹ̀ tún di ayé ìgbà kan. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú wọ́n ti sue màmá o. Ẹ̀ la dáwó èèyàn máa fi yanjú sue sue o. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni sẹ́. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni o. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni o. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni o. Ó yẹ ẹ̀ la gbégbá síta, ẹ̀ la gbégbá síta torí ẹ máa dáwó sue sue o. Ẹ máa dáwó sue sue o. Ẹ̀ la gbégbá síta. Ó yá, ẹ̀gbowó ẹ̀gbowó ọpẹ́, ẹ̀gbowó ọpẹ́. Ó yá, ẹ̀gbowó sue sue. Jordan, come and take cranberry juice. Àfi kẹ́ ẹ̀ dáwó sue sue o.
I can need come.
Akọni, come. Ẹ̀yà, close the fridge for me. Ah, kẹ́nu yín má jókòó jẹ́ báyìí. Kẹ́nu yín ṣáà máa jẹ jẹ jẹ. Ẹ àbí kí kí n ṣe sọ̀rọ̀ ìwà ńlẹ̀ yìí? Kí kí n ṣe sí i? Ń màmá rí ojú rẹ̀, ń màmá wá rojú rẹ̀ rí. Kọ́rọ̀ màmá bá gba sue, ẹ̀jẹ̀ kan sue màmá. Èèkàn mi lọ́wọ́, èèkàn mi lẹ́sẹ̀. Oyún wèrè ni èènà mi ń kólóbó. Prime Boy sue màmá Mohbad. Ó ń kàyè. Ìbọn ti gba lọ́ọ̀yà fún màmá. Ẹ́ fi sùúrù lọ́rọ̀ Àbíkẹ́. Ẹ́ wọ́n ti gba lọ́ọ̀yà fún màmá. Ẹ kí lọ́ọ̀yà màmá ṣiṣẹ́ káwọn dáwó kú àwọn anti-justice for Mohbad kan dáwó lọ́ọ̀yà. Oya, take your juice. What are you supposed to tell me?
Thank you, Mom.
You're welcome.
So káwọn dáwó kú kán lọ dáwó fún màmá. Ẹ má dáwó fún Tẹ́mi o. Hey! Kẹ́ ẹ bá lọ dáwó sùúsù fún Tẹ́mi, kẹ́ ẹ bá la dáwó sùúsù fún Tẹ́mi, tó bá kówó sùúsù náà, kí kò bá kówó jíṣẹ́ fún màmá, kí kán kò bá rówó ṣẹjọ́ fún màmá, tìyẹn á bá yín. Kẹ́ ẹ bá la dáwó sùúsù fún Tẹ́mi, kí Tẹ́mi bá kówó jẹ, kí kò kówó lé lọ́ọ̀yà màmá lọ́wọ́, tìyín bá yín rè yẹn o. Ẹ má la dáwó fún Tẹ́mi o. Owó tẹ́ fẹ́ fi ṣẹjọ́, tẹ́ fẹ́ fi ṣègbà fún màmá, ẹ má dáwó fún Tẹ́mi o. Ẹ má dáwó fún Tẹ́mi o. Kẹ́ ẹ bá la dáwó fún Tẹ́mi, kówó kò bá dọ́wọ́ lọ́ọ̀yà, ẹ kó bá màmá rè yẹn o. Màmá ó dé bólúgbọ́n, olúgbọ́n mú mọ́ra. Ó dé bá jèrò, ajérò mú mọ́ra. Ó dé bọ́rọ̀gùn léèlà, ọ̀rọ̀gùn léèlà mú mọ́ra. Orí kan nìyí ra wà kan sùn bàbà. Àbọ̀ ẹ̀yin tèmi, àbí wọn kò sùn bàbà? Ṣé wọn kò sùn bàbà? Ṣé mò ń parọ́ ni? Àbí mò ń parọ́ ni? Ṣé mò ń parọ́ ni? Ṣé wọn kò sùn bàbà? Wọ́n sùn bàbá. Àkàrí ìrí àyíká, màmá ìrí àyíká, àkọ̀tún ayíwọ́ká, àbí báyìí sọ ṣe ń wí, àkọ̀tún ayíwọ́ká, ìrí àyíká. Màmá, màmá, welcome to the Susu Club. Mama, welcome to the Susu Club. Èsì ń kàn mí bẹ́ẹ̀. Èènà mi ń kólóbó, ń kò tiẹ̀ gbọ́. Ẹ gbọ́, ṣé mo wí bá? Ṣé mi rè wí dédé mo wí? Ẹ ṣe mi rè wí bẹ́ẹ̀. N kò tiẹ̀ gbọ́. N kò gbọ́ pé wọ́n sùn màmá. N kò gbọ́, n kò fẹ́ gbọ́. N kò fẹ́ gbọ́. N kò fẹ́ gbọ́ rárá. Ẹjọ́ má là yanjú rẹ̀ lọ́hùn. Ẹjọ́ má là yanjú rẹ̀.
Want people to know.
Ẹni bá wùwà sùn kan sùn rẹ̀. Owó ń bẹ lọ́wọ́ màmá, owó ń bẹ nílé, owó ń bẹ lọ́wọ́ màmá, owó ń bẹ ní báǹkì màmá. Màmá lówó lọ́wọ́, ó lówó yìí máa fi yanjú sùn. Kẹ́yìn tiẹ̀ náà bá dẹ̀ fẹ́ dáwó sùn fún, ẹ̀dáwó sùn fún màmá, lówó lọ́wọ́. Ìyẹn kì í ṣe wà. Ẹ lá fọkàn balẹ̀, màmá lówó yìí máa fi ṣe sùn lọ́wọ́. Ẹ lá fọkàn balẹ̀, màmá lówó sùn lọ́wọ́. Sàámi jòjò ẹ, màmá lówó yìí máa fi gbára rẹ̀ lẹ̀ nínú sùúsù yìí wà lẹ̀. Olówó rẹ̀ lọ́wọ́ kí ẹ̀ ń wí yìí. Màmá ìjẹ́ mílíọ̀nìà wà, olówó sùúsù lọ́wọ́. Ẹ lá fọkàn balẹ̀, yẹn kò jẹ́ nǹkan kan. Ẹ jẹ́ nǹkan kan fún màmá. Wọ́n á yanjú rẹ̀, wọ́n á yanjú rẹ̀.